Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, Gumi dágọ́múso, bàbá Tinubu ò lè mú Gumi. Láti bí ọdún 10 ní Gumi ti ń pàṣẹ lórílẹ̀ Nàìjíríà. Gumi ń lọ bá terrorist, ó ń mediate, ó ń negotiate, ó ń sọ iye tí gọ́ọ̀mẹ̀ntì máa sọ fún wọn tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ àlàáfíà lórí ìlú. Gumi èèyàn kan náà, ọmọ Fúlàní tí àmọ́ bí tó ti sọrí burúkú wá, àwọn ọmọ ọ̀ràn Ṣètánì. Israeli tí wọ́n fẹ́ wá sí àwọn security agreement wọn ní abá wọn sign, wọ́n ní Gumi ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé ní kíákíá kan cancel agreement. Gumi ẹnìkan, èèyàn kan, sheik kan, mùsùlámì kan, ó ń pàṣẹ fún gọ́ọ̀mẹ̀ntì orílẹ̀-èdè tó ní more than 240 million pé kó cancel agreement. Ta ni ìyálàyà Gumi sheik? Tí ò bá sí pé àwọn ọmọ Yorùbá àtàwọn olórí wa ta pè lólórí wa, wọ́n ti ń gbàbọ̀dè, Gumi ló máa pàṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Kúránì mélòó gangan ló kà tí èmi àti yín ta ganu kalẹ̀ tí Gumi lọ́rùn? Ẹ bá mi bí Gumi ibi tó ti ṣàn wá. Ṣé Libya ló ti wá ni? Ṣé Niger ni? Ṣé Senegal ni? Àbíbo ní Gumi ti sọrí burúkú wá tó fẹ́ kórí burúkú wá bá wa nílẹ̀ ilẹ̀ Nàìjíríà yẹn? Ẹ̀yin ará mi, wọ́n ní Gumi sọ pé federal government cancel Israeli security agreement pẹ̀lú wa o, nítorí pé kí ni? Àwọn Israeli, àwọn mùsùlùmí ló fẹ́ wá pa. Israeli wọn ṣe Muslim o, wọn ṣe Christian o, Judaism wọn ló ń practice o. Ṣùgbọ́n bí tí wọ́n ti rí pé wọ́n fẹ́ fi ọwọ́ òdì gbá àwọn ní etí, wọ́n á dìde, wọ́n á defend ara wa. Wọ́n fẹ́ wá ṣe ojú àánú, kán wá ràn wá lọ́wọ́, kán wá bá wa lé Boko Haram lọ, kán wá lé ISWAP lọ, kán wá lé Lakurawas lọ, kán wá wé Mahmood lọ, Jelili lọ, Musbau lọ, Hakeem lọ. Wọ́n ní Gumi ní wọn tó bẹ́ẹ̀. Wọ́n ní Gumi sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì cancel ẹ̀. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì o, níbo lẹ wà? Níbo lẹ sùn? Níbo lẹ kọrí sí? Gumi ló ń pàṣẹ ẹni tó máa wá save wa. Gumi ló máa sọ fún wọn pé àwọn ò fẹ́ rí. Ta ni Gumi? Ẹbí mi, ọmọ Fúlàní tó sọrí burúkú wá láti Senegal, láti Mauritania, láti Libya, láti Mali, tó wá jókòó lé wa lórí. Àwọn ló fẹ́ máa rule yín. Àtíkù yín gan tí gbogbo yín ń pariwo lé lórí, ọmọ Cameroon ni kó tó naturalize di Nigerian. Abacha yín, Niger ló ti wá. Bàbá Buhari, ṣé bàbá yín tẹ̀ ń pè káàkiri, wọn náà ọmọ Niger ni, ìyá ọmọ Kanuri. Ó máa ń rule yín, òun ló ń fọwọ́ sí ebi tí Nàìjíríà ń pariwo ń sìn. Ta ló gbé lé yín lórí? Bàbá Buhari. Ṣùgbọ́n Ọlọ́run ti yànnàná ẹ̀. Bọ́lọ́run ṣe máa yànnàná gbogbo ẹ̀yin tí ẹni àní bá ti ṣe, pàápàá jùlọ pé ọmọ Yorùbá ò ní rówó mú, àní jókòó síbi ẹrù wa. Gbogbo yín lọ́lọ́run máa yànnàná, gbogbo yín lọ́lọ́run máa yànnàná, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá olówó ọlọ́lá, tẹlẹ́fọ̀n tẹ́lẹ̀ nǹkan náà, tẹ́ ń gbè sẹ́yìn àwọn apanimáyọ̀dà, tẹ́ ń gbè sẹ́yìn wọn Nàìjíríà tó ń pa yín lẹ́kún tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. Tẹ́ ṣáà sọ pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́, tẹ́yìn bá ti ń ṣe party, tẹ́ ń jẹun, tẹ́ ń jó ẹ̀ kíá. Ilé ìmọ̀ aṣòfin ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ̀ ní guts, ẹ̀ ní balls, ẹ̀ ní audacity, ẹ̀ ní the temerity, ẹ̀ ní the bodacious stand kẹ́ sọ fún àwọn tó ń pa àwọn ọmọ yín pé kó tọwọ́ wọn bá sọ, otherwise ẹ deal pẹ̀lú wọn. Ẹ lè deal pẹ̀lú wọn torí pé ẹ ti gbà bọ̀dẹ̀. Àwa wí tán wọn Akpabio sick, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kì í ṣe Akpabio nìkan o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí ì rí, ẹ̀ tí ì rí nothing. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àyàbí àdàbí tí ò bá jẹ́ pé orí ilẹ̀ Nàìjíríà yẹn lẹ ti jí gbogbo owó tẹ jí, àdàbí tí ò bá jẹ́ pé most of owó yẹn gan ilẹ̀ Yorùbá lẹ ti jí, lẹ máa lọ scot free. Ẹ lè lọ scot free o. Àtàkọ́rọ́ wọnú àdó yín. Tẹ bá fẹ́ kẹ́ gbé ọmọ inú yín wọ̀, ẹjọ́ máa jẹyà, ẹ máa jẹ gbani, torí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Yóò bẹ̀ ṣẹ́ bàbá ńlá bàbá yín wò títí láti orí kìíní ìran kìíní yín títí dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra òun. Tẹ́ ẹ̀ bá kórìíra Ọlọ́run, ẹ̀ ń rí àwọn èèyàn, àwọn ọmọ yín, àwọn ọmọ ojúlówó ọmọ tó fẹ́ ṣoríire, tó fẹ́ tún ilé ìgbésí ilé ayé Nàìjíríà ṣe, ẹnì kan máa kú dànù. Tí Fúlàní ò bá pa wọ́n, ẹnì kan gba Mediterranean lọ kán lọ́wọ́ oríire wọn. Èyí tó máa kú sínú omi, ó ti kú sómi, tẹ́jà ti gápá jẹ, tó ti gẹ́sẹ̀ jẹ. Èyí tó máa dé Libya tó máa sọ sẹ́wọ̀n. Èyí tó máa lọ sí UAE tó máa yàgbẹ́ sí lẹ́nu. Àwọn ọmọ Yorùbá, àwa ọmọ aládé, àwa ọmọ olóye lẹni kan máa pa bí ẹni tó ń padìyẹ. Ẹ wá lẹ fẹ́ rí ilé ayé gbé. You dey play, you dey play. Ẹ ti sọ mí di grandmother ní Amẹ́ríkà. Àtọmọ àti grandchildren wọn ò lè wálé. Èmi grandmother gan ò lè wá. Kò sọ hospital o. Tó bá wà, mi ò lè afford ẹ o. 15,000 ní First Bank of Nigeria, the oldest fat bank in West Africa, 15,000 lọ fún mi o as pensioner. Pensioner ọdún 10 ni mo ṣe. 15,000, ẹ bá mi ṣe sí dọ́là o. Tí n bá gba ₦15,000 ní Nàìjíríà, èló ló jẹ́ ní dọ́là? Èló ló jẹ́? 15,000 á jẹ́ $10. Nígbà tó ń fún mi $100, $100 kí n máa fi ra ìpápánu lóṣooṣù. Lóṣooṣù ni mò ń gba 100,000 tí mo fi ń ṣe ìpápánu. Kí tẹ̀ ní 100,000, ₦167,000 ni mo fi ń ra bisikíìtì rẹ. Owó náà, bisikíìtì, candy ni mo fi ń rà fáwọn ọmọ chọ́ọ̀chì. Èyí tó pọ̀ jù nú ẹ̀, mo sì gbé lọ, mo sì gbé bisikíìtì àti lagingisi lọ fún àwọn ọmọ chọ́ọ̀chì, torí mi ò ní dá nìkan jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ la etí yín, kẹ́ jẹ́ kí ọkàn yín kó ṣí, kó dìde, kó dúró dáadáa, torí bẹ́ẹ̀ ṣe ń dákẹ́ minimini bí omi inú àmọ̀, tẹ pa pínrín jẹ bí ọbẹ̀ inú ìṣàsùn yìí. Ìjọba Nàìjíríà fẹ́ jẹ yín máyé ni o. Wọn ò rí tiyín rò, wọn ò rí tiyín gbọ́, wọn ò rí tiyín wí o. Wọ́n fẹ́ jẹ yín máyé pé kẹ́ máa jẹyà, kẹ́ máa sunkún, kẹ́ dẹ̀ máa fi mọ́ra. Ẹ gbọ́dọ̀ ké síta, ẹ gbọ́dọ̀ pariwo, ẹ gbọ́dọ̀ complain. Tẹ́ bá complain, bàbá Tinubu náà tún máa mú yín ni o. Wọ́n máa mú yín ni. Wọn ò bí bàbá mi àti ìyá mi sí Amẹ́ríkà. Ojoojúmọ́ ni mò ń complain tó bá necessary. Tí n bá tún complain tán, níjẹta oníjẹta, mo sì gbé lẹ́tà, mo kọ sí àwọn alágbára kan. Nígbà tí mo kọ sí wọn, mo ní mo fún wọn ní ijọ́ 5, ní ijọ́ 5 péré ni mo fún wọn. Tó bá dàbí ló máa gbé lẹ́tà yẹn jáde. Nígbà tí mo sọ fún wọn, mo tún sọ fún wọn pé tó o bá dáhùn níjọ́ 5, máa pe lọ́ọ̀yà sí wọn, máa fẹjọ́ wọn sùn bí tí ayé tí wọ́n máa ti polúṣu, máa dẹ̀ wá ṣẹ̀ wá sùn wọn sí kóòtù. Ẹ̀yin ará mi, láàárín ijọ́ 3 ní kíákíá lọ́n release nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn. Ṣé ń gbọ́ tí mo sọ fún yín? Mo forúkọ bò wọ́n láṣìírí. Láàárín ijọ́ 3, ijọ́ 5 ni mo fún wọn. Láàárín ijọ́ 3, mo padà lọ sórí email. Wọ́n tún bẹ̀ mí ni kí n má borúkọ àwọn jẹ́ o, èèyàn dáadáa làwọn o. Mo ló kó bàjẹ́ fún yín. Ìlú onílùú nìyẹn o. Mi ò ń ṣọmọ Amẹ́ríkà o. Mo wá kàwé ń bíbá yìí ni. Mo get stuck lórí ẹ̀kejì torí pé mo ti ń sick láti 25 years. Ẹ̀yin ọmọ ìyá mi òdodo, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fúnra wa. Ọmọlúàbí ni bọ̀tọ́ ti fẹ́ sọ wá di pangolo, wọ́n ti fẹ́ sọ wá di mọ̀mọ́ pé káwọn gbá wa létí, Ká máa fọwọ́ ra, a gbọ́dọ̀ ké, a gbọ́dọ̀ fọhùn, a dẹ̀ gbọ́dọ̀ bínú, otherwise àwọn kúkú pa wá. Ṣé n ta fẹ́ tẹ̀bàtì lórí nìyẹn? Ṣé n ta fẹ́ jókòó sí nìyẹn? Ìlú tí ò ní the rule of law, law wà, wọn implement yẹ n tó wọn olúkálukú wọn ló ń ṣe, wọ́n ń dá gọ́múso. Wọ́n ti sọ̀jọba Nàìjíríà di kangaroo. Animals ló ń rule wa, àwọn imbeciles, àwọn mumu, àwọn wicked despots, àwọn totalitarian rulers, àwọn narcissistic individuals, àwọn greedy looters of our treasury, dictators of the highest order, àwọn mafia mogul ló ń rule wa. Bá a bá sòótọ́ fúnra wa, ìgbẹ̀yìn ló máa jẹ́ olóko àdì. Wọ́n á ṣe gómọ̀ ṣàdáyà fún wa àtàwọn ọmọ wa táwa ìyá wọn ò bá tètè dìde ń sìn. Ṣé irú ayé ta fẹ́ filẹ̀ fún àwọn ọmọ wa nìyí? Kán ṣiṣẹ́, kán lọ léèwé, ṣùgbọ́n kán má rí ilé ayé gbé, àbí kán lọ léèwé, kán má níṣẹ́ lápá, kán má rówó ilé san, kán má rówó oṣù gbà? Ẹ wá ń bá àwọn ọmọ yahoo wí. Mi like yahoo o, èmi gan lè stand wọn o, ṣùgbọ́n tíṣẹ́ bá wà, ọmọ olóríire wo ló fẹ́ lọ ṣe yahoo? Ọmọ olóríire wo ló fẹ́ lọ borúkọ ẹbí ará ẹ̀jẹ̀? Ìjọba ń fún wọn ní loan kan lọ léèwé lórílẹ̀‐èdè tí èèyàn kan ń gbé 1 trillion, tí Yahaya Bello tán ló ń jí 100 billion allegedly, tí Ẹdú tó gbé 800 million, ọmọ Fúlàní gbé 800 billion. Kí lẹ ṣe fún un? Ṣùgbọ́n ọmọ tó jí tó jáde ẹ, wọ́n sọ sẹ́wọ̀n ọdún 14, ọmọ 17 year old. Wọ́n sọ ọmọ ọdún 12 sẹ́wọ̀n ọdún 10 nítorí pé ó jalè. Ṣùgbọ́n àwọn olè agbéwìrì, apanisáyé, apanijayé, àwọn ológì ní òru, àwọn arósọmá balẹ̀, wọ́n ń jí billions upon billions. Wọ́n ti pa ayé ajé, wọ́n ti pa ilé ayé, wọ́n ti pa bàsírà mọ́ wa lára rẹ̀, wọ́n ti sọ wá di àgbàdo núgò, wọ́n mú wa jẹ ní kọ̀ọ̀kan, wọ́n pa wá. Wọ́n wá gbọ́ Fúlàní kó máa ṣe gbàsgbòs gbàsgbàsì fún wa, wọ́n tún dákẹ́. Fúlàní wá dìde sìn. Sheikh Gumi tó yẹ tó pè ní Sheikh, ó ka Kúránì, èmi kọ́ ka Bible. Mo ka Bible, mo lọ sí Bible school, mo tún gba doctorate degree. Kì í ṣe lórí Bible mo ti gbà ṣá. Ṣé èmi lè pàṣẹ fún bàbá Tinubu pé right now kó fi Nnamdi Kanu sílẹ̀ right now, kó jẹ́ kí Ìgbòho kó wọlé, kó máa ṣe nǹkan tó fẹ́ ṣe? Ṣùgbọ́n Gumi, ó ka tàbátì àdá, ó ka ilá fi kùrẹ́ṣì, gbogbo ohun tí mo ti kà ńgbà tí mo wà ní kékeré tí màmá mi gbé lé mi lọ́wọ́, àti Yasini àti ilá fi kùrẹ́ṣì ni àti tàbátì àdá, òun ni Gumi fi ń bá yín sọ̀rọ̀. Kò ní da fún gbogbo yín. Gbogbo èyí tẹ̀ ń listen sí Gumi kó máa dọ́rọ̀ kọ́rọ̀ wò, kò ní bẹ́ ṣọ́ fún yín. Ẹ fẹ́ pa ayé wa, ẹ fẹ́ sọ di pangolo. Bàbá Tinubu o, ọmọ olódò ní olódò ọdẹ Adékúnlé o, Bọ́lá Ahmed Tinubu, ṣé Gumi ló fẹ́ listen sí, àbò fẹ́ make sure pé Israẹli wọlé, ó kílẹ̀ àwọn olórí burúkú, àwọn má ṣàǹfààní èpè malé tó ń pa àwọn aráàlú ẹlẹ́kún, tó ń pa wọ́n bí ẹni tó ń pẹ́ díẹ̀? Ṣé Gumi ló fẹ́ dá sí? Àwọn ẹbí Gumi ti ní kó fi bẹ́ẹ̀dẹ̀ jẹ́lẹ̀, but wọ́n ní kó má fi Nnamdi sílẹ̀, wọ́n ní kó mú Ìgbòho dání. Ó wá ń dá gan sọ nítorí pé ó fẹ́ lọ́dún 8. Tó bá lọ́dún 8 tí 20 years after tó fi jẹ̀yà ńkọ́? Tó bá lọ ọdún 8 lórí àpèrè as president, tó fi 30 ọdún tó fi gbélé ṣòde ńkọ́? Ǹjẹ́ òrò bẹ́ẹ̀, bàbá Tinubu, yí pé o lè lo ọdún 8 yẹn unhindered, unencumbered, unembattled, kí ẹnì kankan ni wọ́n má dà ẹ́ láàmú? Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ tán, kí Ọlọ́run dé ẹ mọ́lé for 30 years, kó má jẹ̀yà, kó máa gbélé ṣòde èyí tí Babangida bẹ̀rẹ̀. Babangida ò ní kú, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ajẹbolo tó nù yà, ajẹgọ́mọ̀ ṣàdáyá nínú ìyà, àyàfi tó bá yẹ gbogbo ohun tí Ọlọ́run sọ irọ́ ló pa. Mo sì fi wọ́n ìkànnà àwọn brọ́dà mi lánàá pé wá wò ó, torí tí bá sọ ọ́ lè ní mo ló ti rí, inú ìwé mímọ́ ni mo ti rí. Ó wà nínú Ẹ́xọ́dù orí 22, ẹsẹ̀ 22 títí dé 24. Ọlọ́run ní tẹ́ bá fìyà jẹ ọmọ aláìní bàbá o, àwọn opó tó fìyà jẹ wọ́n.
Tán bá ké sí òun Ọlọ́run, ìbínú gbígbóná òun á dìde sí yín. Kò wá ní lásán o. Ó ní tó bá dìde sí yín, Ọlọ́run máa pa yín ni o. Èmi ká ni mo sọnù Bíbélì mo ti kà ṣẹlẹ̀ mọ̀ pé ìmàlẹ́ ni àwọn tó bí mi. Èmi náà kà ni, mo lọ Bible school, mo lọ kà, ó yé mi dáadáa. So gbogbo èyí tẹ̀ ń pa àwọn ọmọ aláìní, àwọn ọmọ mẹ̀kúnnù, pé kí láyé wọn ṣe rí, after all, bàbá wọn ń ṣe governor, wọn ń ṣe millionaire, wọn ń ṣe ọmọ Adeleke tálákọrí. Dangote fẹ́ fún 2 million. Dangote ṣẹ̀ṣẹ̀ fi mọ́tò ẹ̀, ó fi rúnrún ayé ọmọ kan ní tó ti gé lẹ́sẹ̀, kò gbé lọ sí abroad pé kán lọ tó ẹsẹ̀ yẹn. Party ló wá ṣe ní Miami, ó wá bá Davido ṣe party tíyẹn náwó bíi ẹlẹ́dà. A youth of 35 years old tí ò mọ tó máa fi billions àti millions ẹ̀ tó máa fi dáṣẹ́lẹ̀ fáwọn àwọn ọmọ mẹ̀kúnnù ẹgbẹ́ ìyẹn lẹ́ ń pè láyé. Ẹ máa dé ọ̀run, máa tilẹ̀kùn mọ́ gbogbo yín. Ẹ débòdì ọ̀run báyìí sẹ́, ẹ máa kọlẹ̀kùn gbígbígbígbígbí. Ọlọ́run alóhùn ò mọ̀ yín rí. Get away from me, you workers of iniquity. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Ẹ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín, nítorí tẹ́ bá gbè, tẹ́ bá gbà lérò, òun ló máa jẹ́ fún yín. Torí náà, bàbá T-Pain, bàbá Àbíbàtù, bàbá Ọláyínká, bàbá Ṣèyí Odumegwu Ojukwu, allegedly, probably, supposedly, tí o bá jẹ́ kí agreement tẹ́ sign pẹ̀lú Israeli kó jábọ́, kó má wàá clear ìlú yẹn, ẹ̀yin gan ẹ̀rí wọ̀nyẹn kì í ṣe lọ́dọ̀ èmi o. Àwọn ọmọ ogun ọ̀run á sọ̀kalẹ̀, wọ́n á na don't be not sí yín lára. Ṣẹlẹ̀ lórí burúkú multiply by olòṣì nìyí. Ẹ bá Ọlọ́run níbẹ̀, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín pé kò sí agbára níbì kankan. Wọ́n ní Ọlọ́run kan lálágbára, gbogbo ayé ló mọ̀. Jésù nìkan lálágbára tí gbogbo ayé mọ̀, tó dẹ̀ máa dájọ́ yín, máa dájọ́. Òun là ń pè ní Ọlọ́run adájọ́ afẹ́yín pẹ̀ràn. Gbogbo yánmọ́yánmọ́, rádaràda, játijàti tẹ́lẹ̀ fẹ́ ṣe, Ọlọ́run máa yànnà yín ni o. Ẹ̀yin ará mi, òun ni mo sọ fún yín o. Ẹ̀yà jáde ní lógúnlógún lọ́gbọ̀n, kẹ́ ẹ sọ fún bàbá Tinubu pé Israẹli gbọ́dọ̀ wọlé, kán wá bá Boko Haram fà á, ká wá wo bí gẹ́ tó fẹ́ fi gbága. Olórí burúkú Gúnmi, ó ní àwọn Muslim ló fẹ́ pa. Kí ló kan Israẹli pẹ̀lú Muslim? Wọ́n ń jàjà wọn pẹ̀lú Palestinian, problem tiwọn nìyẹn. Ṣùgbọ́n lórí èdè tiwa, Boko Haram wọn láti clear àwọn ìwé, àyàfi tó bá jẹ́ pé Olúwa ti sọ pé àwa Yorùbá ló fẹ́ fi ṣe sacrifice. Ọlọ́run ò dẹ̀ sọ bẹ́ẹ̀, kò pé ẹ̀dá èèyàn kan ní ẹrú anybody. Tá a bá tiẹ̀ máa wá ṣẹrú, ṣẹrú olóòórùn, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ abá màlúù sùn, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn olóòórùn rádaràda, rédèrèdè, ọmọ alákìísà. Wọ́n ṣàkísà sára tán, wọ́n tún ṣòṣùká ẹrù àkísà. Àwọn làwọn máa tẹríba fún. Kò ní da fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kaba Fúlàní ṣe. Mo mọ̀ pé ẹ̀ ní gbọ́, ẹ̀ ní lẹ́kìn tí mo sọ o, ṣùgbọ́n mo ti kọjá kí n máa pa ọ̀rọ̀ sọ pẹ̀lú yín níbi tí mo bá ọjọ́ orí mi dé. N tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ọ̀run máa wó ní, ẹ̀yin ará mi, kò ń ṣe ọ̀rọ̀ èèyàn kan. Israeli àti Palestinian ń jà láti bí ọdún 2 tó ti ń jà, kí tẹ̀lé ọdún 2 wọ́n ti ń jà láti gba ayé Jésù. Ọ̀run òwò kò tí ìyá tọ́lọ̀ tó máa cancel ilé ayé. Russia àti Ukraine ti ń jà ń ṣe òtí lé lọ́dún 2, ọ̀run ò jábọ̀. So kí ló wá dé tọ̀run fẹ́ jábọ́? Nítorí pé àwa àti Fúlàní a fẹ́ wọ ṣòkòtò kan náà, kò lè jábọ́. Tó bá dẹ̀ fẹ́ jábọ́, kó jábọ́. Ilẹ̀kẹ̀ tí ò bá já sílé, tí ò já síta, ibì kan ló máa já sí. Ẹ̀yin ará mi, ọmọ ọkọ Yorùbá ni mí, mi ń sọmọ àlè. Ẹnikẹ́ni, ènìyàn kéèyàn tó bá fẹ́ fi ọwọ́ òsì gbá mi létí, màá júwèé lé bàbá mi fún. Kì í ṣọwọ́ òsì ni màá fi ṣú ẹ̀, màá mú débẹ̀, màá gbé jókòó gan, màá entertain mi. Ṣùgbọ́n kíkú mi máa pàṣẹ lórí àwọn ta náà, ṣáwọn ọmọ àlèmájìrí tó kó dání ló ń pàṣẹ fún ni, àbáwọn ọmọ náà nù tó ń rule nílùú wọn ló ń pàṣẹ fún? Bàbá Tinubu, tí ẹ bá jẹ́ kí Israeli security agreement yìí kó polúṣu, kó jábọ́, ẹ̀yin kan ẹ gbà.
Ẹgbọ́n tí mo wí fún yín, ẹ gbà, máa rojọ́ yín dé àjòlé ọ̀run. Àwọn ọmọ ogun ọ̀run wọn fún yín ní ẹgbàá. Tó bá dàbí rọ́, ẹ ní sùúrù. Ẹ jẹ́ tẹ́ ẹ bá jẹ́ kí agreement Israeli àti security agreement tẹ́ ẹ tọwọ́ bọ̀ yìí kó polúṣu kó dàrú kẹ́ni, torí pé Gumi, Gumi lásán lásán, ọmọ abámàlúùsùn, ó ń fún yín ní instruction. Ó ti fún yín ní instruction Bódèjọ, ẹ ti fi Bódèjọ lẹ̀. Wọ́n ní kẹ́ má fi Nnamdi lẹ̀, kẹ́ dẹ̀ má fi Ìgbòho sílẹ̀. Ẹ rí i pé Ọlọ́run má ṣe yín lápọ̀dà àgbàlagbà. Wọ́n ní kẹ́ máa tàwọn aráalé yín, kẹ́ máa gba change lórí wọn, kẹ́ máa fan embers àwọn ọ̀tá àwọn èèyàn yín. Ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀jẹ̀ lọ́mọ ọkọ ni yín, ọmọ olódó ọdẹ, olódó orin. Wọ́n ti fi ilẹ̀kẹ̀ sídìí yín, ilẹ̀kẹ̀ ti já wẹ́lẹ́wẹ́lẹ́, orí ọmọ ti pa, orí àgbàlagbà ti wọ́n ti sán. Àánú yín ṣe mí, bàbá Tinubu. Tọmọdé bá ṣubú, iwájú ló ń wò, because ọmọdé fẹ́ máa go forward ni. Ṣùgbọ́n tẹ̀yìn àgbàlagbà bá ṣubú, wọ́n lẹ́yìn lẹ́ńkẹ́ wò, torí pé ọjọ́ ọ̀la yín, ohun táwọn ọmọ yín máa wò ní iṣẹ́ tẹ ṣe lẹ̀. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe lẹ̀? Òun ní bàbá bàbá wa ẹni ọ̀wọ̀, Pásọ Isaac Ọmọlẹ́yìn sọ, ó lóun ò fẹ́ déjọba Ọlọ́run sẹ́ẹ̀, kọ́lọ́run á bì òun pé Isiaka Isaac Ọmọlẹ́yìn, orí bí Nàìjíríà ṣe dojúrú, tí ṣọ́ọ̀ṣì ń sojú wọ́, tí pásọ̀ ń fọmọ ọjọ́ lóyún, tí pásọ̀ ń sọmọ ọjọ́ di wèrè, níbo ló wà? Isaac sọ fún ọmọ ẹ̀ ó nítorí náà lòun ṣe máa sọ̀rọ̀. Ẹ lè má dáhùn lóhùn o, bọ̀ tó wọn ò ní gbẹnu dákẹ́, torí tọ́lọ́run bá bí wọn wá ní bàbá mo sọ fún wọn ní 1980, mo sọ 82, mo sọ for 27 years, mo sọ kí tó wá bá yín, wọn ò dá mi lóhùn ni. Olúwa ṣílẹ̀kùn fún pé wọnú wọnú ìgbàlà mi. Bọ́rọ̀ mi ṣe máa jẹ́ náà nìyẹn. Màá máa pariwo fún yín tọ́lọ́dọ̀ máa fi dé. Kò tẹ̀ tí ìyá, torí powder lè rí lójú mi, kò sí kú lójú mi. I will not die. I will live to testify to the goodness, to the benevolence, to the favour, to the mercy, compassion of God in my life. Ṣùgbọ́n yín tẹ́ kọ̀ tẹ́lẹ̀ fẹ́ máa tẹ orí ọmọ aláìní mọ́lẹ̀, ẹ gbé ẹsẹ̀ yín sí wa ní ọ̀ràn láàní lọ. Àwọn wí tán, bàbá tí bẹ ní let the poor breathe, àwọn gangan ló ń pa wá. Bàbá Tinubu, ẹ̀yin gan lẹ́ ń pa wá, ẹ̀yin lẹ́ ń pa wá lẹ́kún, ẹ̀yin lẹ́ ń la òkúta mọ́ wa lórí abèrè búrẹ́dì lọ́wọ́ yín, ẹ̀yin lẹ́ ń fi ejò lẹ́ fi ń ṣán wa jẹ. Kó boró ejò yín, ó ti wọ mi látẹ̀mí lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run ti já mi sí, ó dẹ̀ ti sọ ohun tí máa ṣe. Ẹ nífẹ̀ẹ́ ejò ṣáwa jẹ́ o. Tí ẹ bá ṣọ́ra ṣe, ejò yẹn á dìde nínú fìlà yẹn, á gé yín jẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní bá ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè. Tẹ bá lé ẹgbọ́n, ẹ lè gbọ́n jọ Ọlọ́run lọ. Gbogbo àṣírí yín lọ́lọ́run ti ń tú. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo tún fẹ́ mú kó wá fún yín tó yà mí lẹ́nu. Mo wà lórí YouTube bíi ìṣẹ́jú 25 kí tó wá sórí kíní ni o. Lárákùnrin kan ní London wípé òun ni one of the doctors ìyá Ṣàlí, Mrs Elizabeth, the queen, the queen. Ibi tóun ti ń tọ́jú ẹ̀ lòun rí i pé nínú apá ẹ̀ wọ́n gbé ejò tó fi sá tó ń dán, wọ́n fi ṣe ejò sí apá ẹ̀. Ó ní kò yẹ kóun rí o, ṣùgbọ́n òun rí o, bí Ọlọ́run fẹ́ fi wọ́n òun ni o. Ó nígbà tó dẹ̀ rí pé òun rí, ojú tó fi wo òun kò ń ṣojú queen o, ojú pé tán bá bí pọ̀nrí bàbá ńlá bàbá ẹ̀rẹ́ kó sọ síta. Ó lẹ́jọ́ yẹn kì í ṣèjọ lásán o, àwọn agbára tó fi de ìlú mọ́lẹ̀ ni. Èmi gan wá wo agbára burúkú tí Britain tó ní lórí àwọn orílẹ̀-èdè, especially ní West Africa. Àwọn ọlọ́lá wọn colonize wa, àwa tó ń gbé Nàìjíríà lé lórí. Wọ́n colonize Niger, wọ́n colonize Ghana, wọ́n mú Sierra Leone náà, wọ́n colonize ẹ̀, Burkina Faso, French mú yẹn dání. Bí orí odindi ìlú bíi 10.
Ìlú kan ó jókòó lórí ogidi ìlú 10. Wọn ò dẹ̀ sílẹ̀gbẹ́ wa o, across the ocean lọ́wà, wọ́n dẹ̀ ṣe ń rule wa. Kí ẹ rò pa agbára lásán ni? Agbára ejò búburú, àwọn bíi kú òbòrò, ejò ayérayé tó jẹ́ pé kọ́ tó bí èmi àti yín làwọn ejò bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Òun ló fi ń dè wá mọ́lẹ̀ o. Òun náà ni bàbá Tinubu gbé sọ́gbárí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wojú mi dáadáa. Design tí bàbá Tinubu gbé sórí kò ń ṣe design lásán o. Okùn àti ejò tó fi dè yín mọ́lẹ̀ pé ẹ lè lọ sẹ́ẹ̀ àfi tó ń bá finish pẹ̀lú yín. Bàbá Tinubu kan náà ló ṣe ọdún 8 as governor. Gbogbo asset Lagos ni bàbá Tinubu ti sọ di tiẹ̀. Ẹ̀yin ọmọ Èkó, kí lẹ ṣe sí? Ẹ ganu kalẹ̀ sí. Wọ́n mọ àwọn àjòjì wá jẹ governor mọ́ yín lórí. Kí lẹ ṣe? Ẹ lè ṣe nǹkan kan nítorí pé kí ni? Bàbá Tinubu ti dè yín pẹ̀lú kóbóró snake. Ó ti fẹ́ jò dè yín mọ́lẹ̀, ó ti fẹ́ kùn sọ yín mọ́lẹ̀, ó lẹ́ẹ̀ lè já. Lóòótọ́ dẹ̀ ni Ọlọ́run sọ bẹ́ẹ̀, Ọlọ́run lẹ́ẹ̀ lè já. Politics, election kò lè já o, àfi kẹ́ gba àdúrà gbígbóná ní gidigidi, kẹ́ dìde, kẹ́ pé àwọn ọmọ ogun ọ̀run kán bá yín sọná kalẹ̀, kán jó okùn tó fi sọ yín mọ́lẹ̀, kán pe àwọn ọmọ ogun ọ̀run, kán ṣá ìjọ yẹn sí wẹ́wẹ́. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Tinubu á lógún ọdún mọ́ yín lórí, ẹ̀ lè ṣe nǹkan kan. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ló sọ fún mi. Mo dẹ̀ ti ń gbé jáde láti bí oṣù kan yí pé bàbá Tinubu ò ń ṣèyàn mọ́ o. Àwọn ẹbọra búburú, ẹ wá ń pe Ọbásanjọ́ lẹ́bọra, òṣìkà lábẹ́ Ọbásanjọ́ ẹbọra. Bàbá Tinubu gangan ni ẹbọra, ẹbọra apani lọ́gì ní òru. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ́ra ṣe, bó bá ti ń jáde lórí presidency, á tún mú Ṣèyí, another ọmọ àlè, á tún fi jẹ Lagos State wọ́n yín lórí. Ẹni tóun ló fi ń ṣọba. Ó ti gbé Fubara kúrò ń bẹ̀, ó ti gbé àsíá bí àsíá sí ọmọ military tí wọ́n elect, but ẹni tó democratically or allegedly democratically elected, Fubara, Simba Fubara, ó ti gbé kó mẹ́, kò sí ní tẹ́ ṣe sí o. Bàbá Fẹ́mi Fálànà, bàbá Fẹ́ Babalọ́lá, gbogbo ẹ̀yin emeritus lawyers, SAN, sansan lawyers, self-aggrandized nuisances, where are you? Kí lẹ ṣe fún bàbá Tinubu? Ó abrogate the constitution, the so-called constitution tẹni 68 exclusives tẹ́ẹ̀lì fọwọ́ kàn tí Fúlàní ń ṣe gbàgbọ́sí fún gbogbo yín. Ọpọlọ wo lẹ wá ní? PhD wo lẹ gbà? Gúnmi ò mà kó lọ nǹkan kan. Ìlàfi Kùrẹ́ṣì tàbátì àdámà lókè, èmi gan ké o. Nígbà tí màmá mi tó realize pé tí wàhálà bá dé, ẹ̀mẹ́wàá ni màá ní, màámi, màámi, ẹ lọ ké Ìlàfi Kùrẹ́ṣì, lọ ké tàbátì àdá, lọ ké kùrùsíyù, lọ ké yàsìn. Gbogbo ẹ̀ ni mo ké, ṣùgbọ́n mo ti pa ti sẹ́gbẹ̀ẹ́ kan. Mo ti mú Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó ti tú ọkàn mi lára, kò sí ní tẹ́lẹ̀ ṣe. Mo mọ̀ pé ń gbọ́wọ́ o. Gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi lù. Èmi ò bẹ̀rù yín o, mi ò ní dákẹ́ ọ̀ǹtí tá bá gba òmìnira wa yẹn. Sọ bàbá Tinubu o, ọmọ olóde òde o, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Zainab, bàbá Oyíndàmọ́lá, tẹ bá fẹ́ káwọn ọmọ yín ṣe oríire, ẹ fi àwọn ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀ o. Kẹ jẹ́ ká gbádùn ìgbésí ilé ayé wa ntọ́lọ́run wọn wa ká wá ṣe. Tẹ́ ẹ bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí tuntun tún ọmọ ti sọ lẹ́ẹ̀kan rí. Ṣẹ́rí ayé ìjẹkújẹ tí King Saul ló ń fẹ́ jẹ. King Saul, ọmọ Kishi, ọmọ ọ̀ràn Benjamin, ọmọ Jacob, ọmọ Isaac, ọmọ bàbá wa Abraham. Nígbà tóun náà ń dán mọ́kànmọ́kọ́ wo bẹ́ẹ̀ ṣe ń dánwò yí bàbá Tinubu, tọ́lọ́hún pàrokò fún títí tí tọ́lọ́hún ò ní gbọ́. Ọlọ́run wèsì ẹ̀ ni o, tọmọtọmọ, ti grandchildren, ti grandchildren. Tí ẹ bá fẹ́ káyé yí polókókó polúṣu, ẹ yá fi wá lọ́rùn sílẹ̀ o. Kẹ́ ẹ gbé ẹsẹ̀ wọ́gọ́wọ́gọ́, igi wọ́rọ́kọ́ yín tó ń dáná rú, kẹ́ ẹ gbé kó lọ́rùn wa.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àbàbà Tinubu, ẹ kàn dín nídìí yọ̀. Ọmọ olódò ọdẹ ni yín. Èmi á sọ fún yín pé ọmọ erin ní jogún ọlá. Èmi lọmọ àbàtàbùtù ọlọ́rọ̀, ọmọ àjò gbẹrin májògbẹ̀kọ, òun lèmi gan alára. Àjọ tí wọ́n ṣòkòkò kan náà, ibi tẹ bá fẹ́ lo agbára yín dé, kẹbẹ̀rẹ̀ sí nínú dé, àwọn ọmọ ogun ọ̀run á sọ̀kalẹ̀, wọ́n á fún yín ní ẹgbẹ́ tó dáa. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, àwọn ọmọ ogun ọ̀run, mi ì láwọn DSS yín o, mi ì láwọn ẹgbẹ́ tòkun yín o. Àwọn ọmọ ogun ọ̀run tó wà lẹ́yìn mi bí ike, wọ́n á sọ̀kalẹ̀, wọ́n á nà yín, ẹ̀ní rẹ̀ tó nà yín. Tí ẹ bá gbé ẹsẹ̀ yín kúrò ní ọrùn wa, tí ẹ jẹ́ káwọn Israẹli tẹ bá sign agreement kan wọlé, kan wá clear gbogbo àwọn olórí burúkú tẹ pè ní Boko Haram, tẹni kan máa pa wá ṣeré torí pé ìfẹ́ lọ́dún 8. What is ọdún 8 in the life of a man? Ẹ lọ ọdún 8, ẹ lọ 30 years, Ọlọ́run á so yín mọ́lẹ̀ bó ṣe so Babangida mọ́lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ destiny Àyítófẹ́lì bẹ́sẹ̀lẹ̀ ẹgbọ́n tó Àyítófẹ́lì gbọ́n jù yìí lọ. Wọ́n mistake ló ṣe, advice ló fún ọmọ David Absalom nígbà tí yẹn ò gbọ́. Àyítófẹ́lì pokùnso ní the greatest strategist for King David, ó pokùnso. Tí ẹ bá fẹ́ ṣìṣe, kọ́lọ́hún kó darí ayé yín sí pangolo. Bàbá Tinubu, do the needful o. Òun ni mò ń kìlọ̀ fún yín yẹn o. Ẹ do the needful, tí yín máa worse ju ti Babangida lọ o, torí pé kí ni opportunity tó lọ́n fún yín, ó fẹ́ kẹ́ tún ṣe àṣe lórí àwọn ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹni àwọn Fúlàní lè fẹ́ bá lọ. Ẹjọ́ yọ ọmọ àlè tó ń fọwọ́ sí ju ilé baba ńlá bàbá ẹ̀. Ẹ máa tẹ́nẹ́, ẹ máa kàn dín nídìí yọ ní. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè, tọ́lọ́ lọ́hùn sọ fún mi ní Job 22, Job chapter 22, orí 22, ẹsẹ̀ 32, chapter 22 verse 28, yí pé kí n sọ̀rọ̀ àsọmọ aláṣẹ. Ó ní kí ló máa ṣẹlẹ̀? Ó láṣẹ máa gùn ni. Mo pa láṣẹ ní ọ̀sán yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú wa, tẹ́ wà ní Senate ní, tẹ́ ní senators ní yín, ẹ̀yin olódo upon zero, ẹ̀ ṣe law kankan tó benefit aráàlú, àfi law bẹ́ẹ̀ ṣe máa ra new furniture, tẹ́ máa gba new servant, tẹ́ máa travel, tẹ́ máa ṣe gbá òtúbàǹtẹ̀ òfò. Gbogbo owó tẹ́ kó jọ, ìrì ló máa wó. Gbogbo ilé tẹ́ fi rà sí Dubai, tẹ́ wá sí Potomac America, tẹ́ ń ra káàkiri, iná ti jó. Ẹ̀yin kọ́ lẹ máa lò yìí tẹ́ kọ́ sí Switzerland, ẹ máa gbàgbé code number. Swiss máa kọ́wọ́ yín. Ẹ̀yin ò mọ̀ pé out of 100 people tó wà ní Switzerland, èèyàn kan péré ni ò fẹ́ ṣiṣẹ́. 99% wọn, wọ́n níṣẹ́ lọ́wọ́. Olórí burúkú yìí, ìlú ti fọ́mọ yín lórí, ó ti di pangolo, ẹ ti dẹnu àánú kalẹ̀, ẹ wá nínú yín dùn. Mossad máa wọlé, ó máa ṣe, ó máa fi ojú Boko Haram wọn wàhálà, ó máa fojú. Bàbá Tinubu, ẹni wẹ̀ o, ó ń pa àwọn ọmọ ojúlówó lọ́mọ yín. Ẹ wà láyé mọ́ pa Tọ́lá Arótilé, the first Yorùbá combat pilot. Kí lẹ ṣe, ẹ̀yin bàbá kí bàbá, grandfather kí grandfather? Arótilé, ọmọ 24 ni ẹ pa, ẹ dáyẹ lágara, but ìlú lẹ dá lágara, torí àwọn tí ò bá máa bá wa deal pẹ̀lú Boko Haram ni ẹ pa. One of the best lawyers in Nigeria, Bọ́lá Ìgè, ẹ wo mọ́lẹ̀. Bàbá Ọbásanjọ́ o, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, bàbá apanimáyọ̀dà, ológì ní òru, ìka bàbá. On your watch ní Bọ́lá Ìgè kù. Kí lẹ ṣe? Ẹ jẹ́ ká bí yín, Àjàlá ta nínà. Ẹ jẹ́ ká bí yín, gbogbo àwọn ọmọ Yorùbá tó máa ṣoríire, Bọ́lá Ìgè ni, Fọlárìn ni, Abíọ́lá ni, ẹ̀yin lẹ wó wọn mọ́lẹ̀. Bàbá Ọbásanjọ́, tá a bá wá wí tán, ẹ̀ lẹ́yìn Àrẹ̀mú. Àrẹ̀mú kí ni yín? Àrẹ̀mú lè bàbá ńlá bàbá yín, Joseph Oyejekwe. Ẹjọ́ ọmọ Joseph Oyejekwe allegedly, ẹ wá ń da ọmọ Yorùbá láàmú. Ṣe pé àwọn alálẹ̀ máa bínú sí yín ni? Ẹ fìràn dìran bàbá ńlá bàbá yín sílẹ̀.
Ẹ fẹ́ máa da ìran bàbá ńlá ẹlòmíràn, Olúwa máa dà yín lágbónú ni. Ẹ̀yin ará mi, Nàìjíríà ń pọ̀ ológun ọmọ o. Òun lẹ ti gbọ́ lẹ́nu mi yẹn o. Wọ́n ti parọ́ ti lé, kò sẹ́ni tó sọ̀rọ̀ o. Wọ́n pa Bọ́lá Ìgè. Ẹ̀yin NADECO, ẹ gbowó kú bàbá Abíọ́lá, ẹ wá ẹ̀ṣẹ̀nu mẹ́rẹ́. Bàbá Tinubu, ẹ̀yin ńkọ́? Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀. NADECO yìí tẹ gbé kalẹ̀, ṣé fẹ́ fi gbàbọ̀dè fún Abíọ́lá ni? Ẹ fi gbàbọ̀dè fún Abíọ́lá ni. Ẹ ti bàlújẹ́, ẹ ti sọ lóda oró, ẹ ti sọ di pangolo mọ́ wa lórí. Àfi kọ́lọ́hún kó bá wa yànnàná yín, kọ́lọ́hún dájọ́ afẹ́yín pẹ́ran. Ẹ̀yin ará mi o, eléyìí á tún yà yín lẹ́nu o. Níjẹta, níjẹrin, wọ́n pàkíyèsí mi sí ọmọ Ìgbò ni, ṣùgbọ́n bó ṣe lè jẹ́ ọmọ Ìgbò tó, ó lẹ́jẹ̀ lọ́rùn o. Ọmọ Nàìjíríà sì ló ń pèrè o. Wọ́n porúkọ ẹ̀ ní Samuel Achilefu. Ẹ̀yin ọmọ Ìgbò, where are you? They've just killed a genius of your sons, one of your geniuses náà pa. Arákùnrin yìí, ó ti gbé nǹkan bí 60 jáde tó useful fún gbogbo àgbáyé. Samuel Achilefu, ó wà Nàìjíríà, ó gbé nǹkan tó yẹ pé a máa wo cancer lójú báyìí, wọ́n á dẹ̀ máa wọ́n máa treat ẹ̀, so that gbogbo oògùn orúró tó ń pa fún wa pé ó ń wo cancer, àá pa á tì sẹ́gbẹ́ kan, àá bẹ̀rẹ̀ sí nílò nǹkan tí Samuel Achilefu tó ṣe. Wọ́n ti pa Samuel o. Samuel ò tí ì pé 50 o, ṣùgbọ́n tẹ bá rí ní tó ṣe, is a genius, alágbárí náà tẹ́ pé bí ò bá useful fún Nàìjíríà, á lọ useful fáwọn ọmọ ìlú ẹ̀ o, á dẹ̀ useful fún gbogbo àgbáyé. Gbogbo àgbáyé mọ Samuel. Nàìjíríà ti polúkọ, ó ti polúṣu, wọ́n ti pàdánà. Ọmọ Ìgbò ni o. Ẹ̀yin ọmọ Ìgbò, where are you? The Igbos, the Biafras, they've just killed one of your geniuses. Samuel Achilefu has achieved, has accomplished probably what no other Nigerians in the scientific world has achieved. He had 60 patents of scientific and medicinal patents. 60. Bring out any other Nigerian or any person in the world that have done as much as this guy. Nàìjíríà ti pọ̀ o, bó ṣe ń pọ̀ ọmọ ológo nìyẹn. Bó ṣe pa Tọ́lá Arótilé nìyẹn. The first Yorùbá combatant pilot, obìnrin wa, òun ni ò bá máa bá wa, tí ò bá máa bá wa dáṣẹ́ fún àwọn Boko Haram. Ẹ̀yin ọmọ Yorùbá náà, ọmọ Yorùbá ló fi mọ́tò gbé pa o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún fẹ́ máa mú àwọn ọ̀ràn yín pa nígbà tí Fúlàní ń pa wá. Ẹ tún ń dìtẹ̀, ẹ ń gbàbọ̀dè. Báwo ló ṣe fẹ́ tutù gbẹmu fún yín? Ẹ̀yin gan hate àwọn ará yín tó ń ṣe dáadáa, àwọn olórí burúkú ajímárò orí asùnmárò mòye, àwọn lè fẹ́ máa tẹ̀lé torí pé wọ́n ń gbé 5,000 àtàràkárá lé yín lọ́wọ́, ohun tí ò lè láàsì yín lọ́sẹ̀ 2. Á dẹ̀ ní kẹjẹ́ ká sowọ́pọ̀, ká gbára wálẹ̀, ká lè ráyé lọ, ká lè ráyé lò. Ẹni rọ. Èmi ń sọ tèmi. Èmi ń sọ tèmi. Tẹ́ ẹ bá jẹ́ kí Gumi kó decide nǹkan tẹ́ máa ṣe, ah, ikú ti pa yín nìyẹn o. Ẹ ti gbẹ́kú wọlé, ẹ ti sign sí, ẹ ti dot ẹ, ẹ ti cross t's ẹ. Tó bọ̀ ara mọ́ tún wá pa tó ń bì nọ́ọ̀tì sí lára. Tẹ́ ẹ bá jẹ́ káwọn Mossad wọlé, tẹ́ ẹ jẹ́ kí Israeli and Nigerian security agreement kó dúró, ah, Second ikú lẹ gbà wọlé yẹn o. Bàbá olódòdẹ Adékúnlé Bọ́lá Ahmed Tinubu, èmi mà ní mò ń pè ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ jẹ́rìn àti ìbísọ̀mí, ọmọ Ibrahim Àkànní Adéyẹmí Dísù, òun ni mò ń pè ẹ́ o. Tẹ bá lẹ̀ ní gbọ́, tẹ bá ketí àìgbọ́ sí mẹ́, tẹ sọnù kọ́ níbi tí máṣíìnì yìí ẹ máa tẹ́ ni o. Bàbá Tinubu, ọmọ ni mo máa jẹ́ fún yín. Èmi náà ṣẹ̀ṣẹ̀ máa pé 70 next year ni. Ẹ ti 90 ní March 29. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ní 71 ní wàhálà àti yín nìyẹn. Wikipedia ti gbé jáde pé 1935 ìnà bí yín, March 29. Àwọn òpònú kan tán lè figure arithmetic kan yọ 63 ọmọ yín kò ní 73. Ṣọdún 9 lẹ́tí nà kó sí yẹ àlópònú nìyí. Ẹ wá rò pé àwa yòókù àpòdà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ mọ̀ pé ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Mi ò bá wọn, mi ò bá kankan nú àwọn òṣèlú yẹn, mi ò bá wọn rẹ́, mi ò dẹ̀ ní bá wọn rẹ́. Kán gbé 50 billion wá, kán ní kí n gbẹ́nu dákẹ́, màá sọná sí, màá jóná. Owó gbó, owó kú, owó ẹ̀jẹ̀. Wọ́n ń pọ̀ wá ní mẹ́sàn-án mẹ́wàá, gbogbo yín dákẹ́. Ẹ̀ ń ṣe party, ẹ̀ ń jó ijó ẹlẹ́lẹ́yẹ, ijó ló ṣì wọlé ń jó. Gbogbo àwọn ọmọ gidi tó máa ṣoríire nílùú, tó máa gbórúkọ ilẹ̀ Yorùbá ga àti orúkọ àgbáyé, tó máa gbórúkọ wa wọn, wọ́n ń pa wá lójú ẹ̀mí wa. Àwa jókòó aganutì. Wàsíù Àyìndé ṣẹ̀ ambassador lọ gbélé lọ́wọ́. Ńgbà tẹ́ ẹ̀ bá kọ́rú ẹ̀ lọ́gbọ́n, àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn á ṣe ìṣègùn yẹn lọ. Àwọn eléyìí wọ́n á wọnú plane, wọ́n á ga pilot lọ́rùn, wọ́n á nítorí pé kò dúró fáwọn. Ṣé ilé ayé tẹ fẹ́ gbé nìyẹn? Ẹ ganu tì í, ẹ ganu tì í. Ó mì pé ìyàwó ò tí ì tó nìyẹn. Ẹ kò ṣe nǹkan kan, ṣùgbọ́n mo ń sọ tèmi o. Ọlọ́run ti pín Nàìjíríà. Gbogbo èyí tẹ ganu ti tẹ ní ẹ wọ́n Nàìjíríà ní tẹ ń ṣe collateral damage. Nigeria is a moving train about to wreck. It's a Titanic ship about to sink. Whatever you think you have that you want to do to prevent it from sinking and derailing, I tell you, you're wasting your bloody, bloody time. Ọlọ́run ti fọ́, ó ti fọ́, à ń dúró de ni. Ó ti fọ́ o, ẹ̀yin ará mi. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntólú. Ẹ lọ bí Reverend Ọmọ́túndé Samson. Ẹ lọ bí bàbá Adéṣẹ́gun Adébáyọ̀. Ẹ lọ bí bàbá Isaac Ọmọlẹ́yìn, á ṣàlàyé fún yín. Ẹ lọ bí Prophet Akíkìlúgbè. Ọlọ́run ti pín. Ẹ̀yin lè ríran, ojú inú yín ti fọ́ sẹ́ẹ̀. Ẹ̀yin olóṣèlú ọmọ Yorùbá, ojú yín ti fọ́, kò sẹ́ni tó pọ̀ dájú yín lọ. Ẹ wà ní Senate, àwọn ọmọ Fúlàní á máa fọwọ́ òsì júwe ilé baba ńlá baba yín fún yín. Wọ́n ní gbogbo ẹni tó bá ti wà lórí ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lẹ́kọ̀ọ́, tó bá ti lọ́dún 10, ó ti dọmọ Èkó. Ṣé bẹ́yàn ṣe ń di citizen nìyẹn? Mo ti wà l'Amẹ́ríkà sí, ó ti lé ní 40 something years. Yes, wọ́n ní naturalized citizen. Mi ò lè di president ní Amẹ́ríkà. Ọmọ mi lè di ohun tó ní mo bí síbí báyìí, ṣùgbọ́n mi yẹ ẹ kò sí ambition tí mo lè ní. Ẹ̀yin á wá wá láti ibi tẹ́ ti ṣorí burúkú wá, ẹlẹ́fẹ́ jẹ governor, ẹlẹ́fẹ́ jẹ this, ẹlẹ́fẹ́ jẹ that lórí ilẹ̀ baba ńlá. Ta ni? Ta ló sọ fún yín pé ọmọ Yorùbá ni yín? Tọmọ àlè nínú yín bá tiẹ̀ sọ orúkọ ẹ̀. Mo Bọ́lájí Àlùkò, ọmọ àlè tó ń fọwọ́ sí júwe ilé baba ńlá bàbá ẹ̀. Ìwọ láwa àti Fúlàní kankan náà ni wá, ṣọbọ́ ọmọ àlè níwọ náà. Bàbá ẹ̀jọ́ ọmọ Èkìtì, ìyá ẹ̀jọ́ ọmọ Agẹ́nẹ́bọdè, àbíbo ló pé ibi tí ìyá ẹ̀ ti wá. Of course, ó lè máa align pẹ̀lú bàbá ẹ̀, but Èkìtì yẹn lọ́n ti fún ẹ ní commissioner for infrastructure, àbí kí wọ́n gbélé ẹ lọ́wọ́. Ó dẹ̀ fẹ́ jọlá ilẹ̀ bàbá ẹ̀, but òun wà against ẹ̀. Ilẹ̀ yẹn ló máa yọ ẹ́ o. Mo Bọ́lájí Àlùkò, ṣó gbọ́ mi? Mo mọ̀ pé ò tí ì gbọ́ mi rí because mi ò ní position Nàìjíríà, ṣùgbọ́n mo mọ̀ ẹ́ dáadáa o. Tó o bá tọwọ́ ọmọ ìbáṣọ, ìwọ náà máa jẹ gbá. Bàbá fẹ́ bàbá lọ́lá o.
Bàbá Sáàni o, ọjọ́ ń rebi àná o. Ẹ lè lo another 95 years o. Tó ń bá sọ yẹn fún yín, ẹ tutọ́ ẹ̀ dànù. You can be 190, ẹ bí ẹ lè di 140. Ọdún mélòó nìyẹn? So another quarter of a century lẹ́ ń ṣe ilé ayé mọ́kùnmọ́kùn. Ẹ̀yin àti ọmọ Ògúnwùmí jù, Ọlámídé Kẹ́hìndé Ògúnwùmí jù, ẹ̀yin lẹ́ ń dá gọ́mú sọ. Ẹ̀ ń gbé èèyàn, ẹ̀ ń jù sínú ẹ̀wọ̀n nítorí pé ẹ fẹ́ play God in somebody's life. Ẹ máa tẹ́ ni o. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ tó bí mi lọ́mọ, August 24 ìjẹta ni màmá mi pé 99, so ẹ lè bí mi lọ́mọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, tọ́mọ bá lóòótọ́ ọ̀rọ̀ tí ò bá bàbá ẹ̀ sọ, ìparun ló wá fún bàbá ẹ̀ o. Tẹ bá fẹ́ kí alẹ́ yín kó sàn yín ju òwúrọ̀ yín lọ, ẹ lọ túbà o, ẹ lọ túbà. Bàbá Afẹ́ Babalọ́lá, ọwọ́ yín ò mọ́. Èmi kọ́ ni màá sọ ń tẹ́ṣe fún yín. Ọlọ́run ń pàrokò fún yín lọ́tún lọ́sì, ẹ fẹ́ gbọ́. Ẹ pera yín lọ́mọ Yorùbá, wọ́n ń ṣe gbàsgbòsì fún wa. Lọ́ọ̀yà nìyẹn, ẹ rí nǹkan kan, ẹ rí nǹkan kan tẹ́ máa ṣe sí. Ẹ pé bàbá Tinubu pé amalgamation ti end látọdún 11, jẹ́ kí n bẹ́ẹ̀ kọ bill jáde. Ọ̀jọ̀gbọ́n ni mí. Káwọn àti Fẹ́mi Fálànà kẹjọ foríkorí kẹfìlùkùn ayédèlẹ́wà. Nígbà tí Gani Fáwẹ́hìnmí tó ń bá Tinubu fà, ẹ rántí pé ó yẹ kẹtẹpasẹ̀ kẹyìn báìbù culture, decency, etiquette, integrity Gani Fáwẹ́hìnmí kẹfì ṣe wà wù kó lè tùbà, kó lè túṣẹ fún yín. Ara yín náà ló máa pa Gani Fáwẹ́hìnmí. Tẹ́jú ẹ̀ ti pọ̀ jù, torí àwọn kan náà ti ń sọ pé ariwo mi pọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ohun yìí kò sẹ́ni tó lè dé mọ́ mi lẹ́nu, torí Ọlọ́run ló fún mi lóhùn yìí. Ó dẹ̀ ní kí n máa sọ̀rọ̀ lọ ní ìní sọ yìí tó máa bu mi lọ́wọ́, ṣùgbọ́n kí n má sọ òótọ́, kí n rọ́ òótọ́ ọ̀rọ̀, kí n dákẹ́, irọ́ kò lè ṣẹlẹ̀. Mo máa sọ. Ẹ̀yin ará mi, ejò tí ya ṣàlí fi dé eyín mọ́lẹ̀, tó fi dé orílẹ̀-èdè mọ́lẹ̀ fọ́gọ́rùn ọdún, 30 ọdún, 50 ọdún, òun ni bàbá Tinubu náà fi dé eyín o. Bàbá Tinubu náà ti dé eyín mọ́nú kótó. Fìlà tó ń dé, ẹni kọ́ Ọlọ́run ṣí yín lójú, torí Ọlọ́run ṣí mi lójú, ó ṣí mi létí, mo gbọ́ ni o. Mi ò mọ̀ pé fìlà yẹn ó mean anything ni o. Gbàtọ́ Ọlọ́run sọ fún mi ni mo lọ ṣe research. Mo lọ ṣe research, mo rí pé kuoboro snake ló wà lórí fìlà bàbá Tinubu àtọkùn, ó ti fokùn sòyìn mọ́lẹ̀. Ejò ló fi ń ṣe àwọn opponent ẹ̀ jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, mo ń já yín sí, ẹ jí. Tẹ́ ẹ bá pariwo sí Ọlọ́run lókè ọ̀run pé kó ṣàánú yín, kó gbà yín lọ́wọ́ apanimáyọ̀dà, àwọn ológì ní òru. Mo sọ́rí o, ẹ̀yin ará mi, a máa pẹ́ tọpẹ́. Bàbá Tinubu a máa jẹ búrẹ́dì, a máa fi salad lé lórí mi, kò ní dá anybody lóhùn. Ẹ gbóhùn sókè, kẹ́ gbàdúrà, ẹ̀yin ará mi, kẹ́ sọ fọ́lọ́run pé kó yí dànù gbogbo agbára òkùnkùn, agbára ejò, agbára iná tí bàbá Tinubu bá fi lè sọyún mọ́lẹ̀, kọ́lọ́n kó já, kó já, kó jó bí gúgúrú, kó wá rán àwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì alágbára lóde ọ̀run, kó rán wọn sọ̀kalẹ̀. Ọlọ́run máa gbà wá. Bẹ́ẹ̀ ni sísà mi, mo mọ̀ bẹ́ẹ̀, ó dá mi lójú, ṣùgbọ́n mo láti jí yín kẹ́ka jí. À ń láti jí, à ń láti jí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tí máa nínú mi dúró ni mo pa. By this time next year, I'm already 70 years old.
Wọ́n fẹ́ kí gbogbo wa ká sùn, ká nù sínú àjò. Mo fẹ́ lọlé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tí mo ti sọ fún yín, 25 years ago ni mo ti ń sick tí mo ń gba treatment lamẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ni mo wọ̀, ẹ̀yìn ará mi, màá ti kú dànù, torí pé kí ni? Mi ò ní lè afford ẹ̀. Lẹ́nu ìgbà tí mo ti ń gba treatment lamẹ́ríkà, wọ́n á ti ná more than $25 million lé mi lórí. Mi ì san kọ́bọ̀, mi ò san kọ́bọ̀. Oògùn ní abẹ́rẹ́ tí máa gún fún ọdún kan wà nílé. Ẹ rò pé pharmacy nílé mi ni. Ìmí ìwọ́n ní kí wọ́n àgbà mi tẹ̀ ní lọ pé kí ló dé, ẹ fẹ́ fògùn yí mi lórí ni. Ẹ tí ẹ fẹ́ kọ́ Ọlọ́run fún ara rẹ̀ kó náwó agbára ìwòsàn sí mi. Mo tún ń ṣakọ. Wọ́n á tún wá fún mi ní 167,000. Wọ́n ní kí n fi ra oògùn orí bí tí n bá fẹ́ ra Phensic, tí n bá fẹ́ ra cafenol, 167 naira, ₦67,000 lóṣooṣù. Mi ò bí wọn o. Wọ́n ti fún mi ní káàdì ẹnu, kí n lọ lò ó ní ó wà ń bẹ̀, kò dín rí. Tí n bá tún gbà yẹn tán, tó bá tún di middle of the month, wọ́n á tún fún mi lẹ́ẹ̀lò. Wọ́n á fún mi ní ₦87,000 kí n fi ra oúnjẹ. Èmi yìí kan náà, ẹ wo bí ṣe rí. Mélòó ni mo fẹ́ jẹ? Ìgbà míì, ẹ̀kan ni mò ń jẹun léde. Tí n bá ti mu tíì, tí n rí crackers, kí n fi cheese lé, ó ti tán, torí metabolism ò dàbí ìgbà tá a wà ní 20, 30, 40. Èmi náà máa pé 70 pẹ̀lú ògo Ọlọ́run àti lẹ́yìn àwọn alálẹ̀. I am going to be 70. Ṣùgbọ́n ìyẹn ò dí mi lẹ́nu o, kò dí mi lọ́wọ́ kò. As long as I have breathing in my lungs, màá gbóhùn sókè, màá sọ òtítọ́ tí Ọlọ́run fi sí mi lẹ́nu. Èmi ò dẹ̀ ní kúkú kan bí ó ṣe yíyẹ láti jẹ́wọ́ pé Ọlọ́run òun nìkan lálágbára. Bàbá tí pain, tí chaos, tí trouble, tí depression, tí genocide, ẹ lọ wọlé, kẹ lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá fẹ́ jẹ ẹgba tìrantìran, tẹbítẹbí yín, ẹ wọlé lọ́kọ́lọ́ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, torí ẹ ti ṣẹ̀ wá. Àwa wí tán, wọn ní kí Ìgbòho máa lọ bẹ èèyàn kan bẹ̀bẹ̀ pé kẹ́nẹ̀ ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀, torí pé ó sọ pé àwọn fẹ́ kó pọmọ ìlú àwọn. Ṣé bàbá Tinubu ló ṣẹ̀? Ṣé Buhari ló ṣẹ̀? Àbẹ́yìn ọmọ Yorùbá ló ṣẹ̀? Mo fẹ́ gbọ́. Àwa tó yẹ ká yọ gbóngbó, ká yọ kùmọ̀, ká bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo wọn lórí fún un tó ṣe sínú ayé wa. Ẹ̀bẹ̀ kí la wá ń bẹ̀ wọ́n? Àwọn tó fẹ́ jayé tiwọn mọ́ tiwọn, wọ́n fẹ́ pa àlámọ̀rí wa rẹ́, àtún wọn máa bẹ̀bẹ̀. Ṣé bọ́mọ kọ́ lápẹ́ra wa tó yẹ ká bínú, ká fara ya, ká ṣe ká bínú kanlẹ̀kanlẹ̀, kán máa bẹ̀ wá, ká láàní gbà sẹ́ ẹ fẹ́ pa wá láyé rẹ̀, àní gbà fún yín. Wọ́n wá ní ká máa bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ kíni? Kàkà kí n bẹ̀bẹ̀, máa gbé wọn lọ sájùlé ọ̀run pé kí Ọlọ́run kó lọ bá mi dá sẹ̀ríyà fún wọn. Ọmọ mi Àmọ̀kẹ́ ò ní bẹ̀bẹ̀ o, torí pé ẹ̀yin lẹ ṣẹ̀ wá, ẹ ti ṣẹ̀ wá, ẹ ti ṣẹlẹ́dàá wa. Ẹ̀bẹ̀ kan ò ní jáde. Bí gbogbo ayé bẹ̀ yín, Ọlọ́run ni máa pèsè yín. Mi ò ní bẹ̀ yín. Bàbá Tinubu, mi ò bẹ̀ yín o. Mò ń pàrokò fún yín ni pé kẹ́ lọ ṣe the right thing. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní ṣe the right thing, àwọn ọmọ ogun ọ̀run ni máa pèsè yín, àwọn ló máa kápá yín, torí Ọlọ́run sọ pé election ò kápá yín o. Àwọn ọmọ ogun ọ̀run tó máa yọ gbóngbó, tó máa yọ kùmọ̀, tó máa nà yín bí, á nà yín ànà sáré, wọ́n á nà yín ẹ̀ kọjá body long gate yín. Àwọn lèmi máa pèsè yín o, torí àṣẹ yín o. Ẹ fẹ́ payé wa rẹ́, ẹ fẹ́ sọ wá di olórí burúkú, ẹ fẹ́ sọ wá di pangolo, ẹ fẹ́ sọ wá di mọ̀mọ́ ẹran àmúso, kẹ máa mú wa núùgù, kẹ máa jẹ wá bẹ ṣe fẹ́. Irọ́ lẹ pa. Yìí tẹ jẹ́ ti tó, bàbá Tinubu. Yìí tẹ fi rúbọ ti tó. Ẹ bímọ ti yín. Tẹ bá fẹ́ rúbọ, ẹ mú wọn kẹ fi rúbọ.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.